Nítorí ọ̀rọ̀ kan tí Yẹmí Ṣọládé tí mo rí lórí Instagram wọn, nítorí ẹ̀ mo ṣe fẹ́ ṣe fídíò yìí. Wọ́n ń sọ̀rọ̀ nípa late Chief Kanran. Ṣe mọ̀ pé some days ago report jáde wípé Chief Kanran wọ́n ti kú. Now, wọ́n ṣe burial Chief Kanran some days ago. Burial yẹn gangan òun ló ń kọ Yẹmí Ṣọládé lóminú tó fi sọ ọ̀rọ̀ tó sọ. Kí dẹ̀ lọ̀rọ̀ tí Yẹmí Ṣọládé sọ ni wípé felt very disappointed wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ òṣèré Yorùbá Nollywood tí wọ́n jẹ́ colleague Chief Kanran, àtàwọn tó senior sí wọn o, àtàwọn tó jọ jẹ́ bí irọ́, àtàwọn tí Chief Kanran gan tún jù lọ nínú iṣẹ́ yìí, pé most of them wọn ò turn up níbi burial yẹn. And tẹ́ bá wò lóòótọ́, Bible gan sọ, ó ní ẹ yára lọ sí ibi ọ̀fọ̀ ju ibi ìgbéyàwó lọ. Now, ṣé Yẹmí Ṣọládé right? The answer is alright. Yẹmí Ṣọládé was very right láti make statement yẹn. Reason tí mo dẹ̀ fi sọ bẹ́ẹ̀ ni wípé àgbà òṣèré ni Chief Kanran, and bàbá yẹn kó ipa tó jọjú nínú development Nollywood Yorùbá. Àwọn ẹlòmíì lè má mọ̀ o, ṣùgbọ́n mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n máa mọ̀, torí wípé tá a bá ń sọ níbi late 90s yẹn títí lọ́wọ́ bí early 2000s, ṣàṣà èèyàn ni ò mọ ipa tí Chief Kanran tó kó. Fact, it got to a stage gan tó jẹ́ wípé kò fẹ́ẹ̀ sí ẹnìkan tó mọ role olówó play nínú eré Yorùbá ní time kan ju Chief Kanran lọ. So for that reason, one would have expected that lóòótọ́ ó yẹ kí àwọn actors wa kí wọ́n kún ibẹ̀ yẹn ṣíbáṣíbá, at least láti pay last respect fún akọni, torí akọni ni bàbá yẹn. Bó tiẹ̀ jẹ́ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kó tó di wípé wọ́n kú yìí, a sábà rí wọn nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn fíìmù Yorùbá tó ń jáde bíi tìgbà kan, bíi ti tẹ́lẹ̀. Ṣùgbọ́n síbẹ̀, Yorùbá ní bónírèsí ò bá fín gbá mọ́, èyí tó ti fín sílẹ̀ náà kò ní parun. Ó yẹ kí àwọn òṣèré wa kí wọ́n túyáyá, kí wọ́n túyàyà jáde lóòótọ́ láti pay last respect fún Chief Kanran. Ṣùgbọ́n Yorùbá tún sọ̀rọ̀, wọ́n ní mo kó ó máa ń ní àpèjúwe, torí ó lè nídìí pàtàkì tí ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọn ò fi sí ń bẹ̀. Mi ò defend wọn wípé reason nìyẹn o, ṣùgbọ́n tá a bá ń ta, a gbọ́dọ̀ máa tọ̀ ọ́. Tá a bá tọ̀ ọ́, á di ẹran onídìí. Ó ṣeé ṣe kó jẹ́ àwọn reasons bíi méjì mẹ́ta tí mo fẹ́ kà yìí mi ò jẹ́ ká rí ọ̀pọ̀lọpọ̀ àwọn actors wa ń bẹ̀. The first reason ni wípé a súnmọ́ra wa jura wa lọ. Tá a bá ní ká sòótọ́ ọ̀rọ̀ o, a súnmọ́ra wa jura wa lọ o, especially àwọn recent Yorùbá Nollywood stars tó jẹ́ pé bíi most of them late 2000s yìí ni a ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní mọ̀ wọ́n. Most of them wọ́n lè má ní rapport tó kúnná pẹ̀lú Chief Kanran nígbà ayé wọn. Ìyẹn lè ṣokùnfà bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì bí wọ́n ṣe lọ síbẹ̀. For instance, ẹ wo irú ìgbà tí bàbá Ọdúnládé kú of recent, tó tiẹ̀ jẹ́ bàbá Ọdúnládé ló kú, tí kò ń ṣe actor ló kú, bàbá actor kan ló kú. But mo fẹ́ lè sọ pé nínú gbogbo event tàbí nǹkan táwọn actors Yorùbá tí wọ́n ti ń ṣe, mi ò rí ibì kan rí, mi ò rí event kan rí tó jẹ́ actor Yorùbá kan ló ṣe tí àwọn actors Yorùbá ẹgbẹ́ tí wọ́n pọ̀ tó bí wọ́n ṣe turn up ní time ìgbà òkú bàbá Ọdúnládé Adékọ́lá yẹn. Rapport ni. So ó ṣeé ṣe káwọn kan wà tó jẹ́ pé wọn ò really ní rapport tó dán mọ́rán pẹ̀lú Chief Kanran nígbà ayé wọn. Ìyẹn lè jẹ́ kí àwọn míì wọ́n má lọ síbẹ̀. Nǹkan míì tó tún lè fà bẹ́ẹ̀ yẹn ni iṣẹ́. Bóyá ká sọ wípé some of them or most of them wọ́n wà on set lọ́jọ́ yẹn. Ẹlòmíì lè ti gba owó iṣẹ́ kó tó di wípé Chief Kanran gan kú, kí wọ́n ti sanwó fún un pé ẹ máa wà lórí set wa lọ́jọ́ báyìí, lọ́jọ́ báyìí, lọ́jọ́ báyìí. Níwọ̀n ìgbà tẹni tó ní location tí ò dẹ̀ sọ wípé àwọn ò ní role mọ́ lọ́jọ́ yẹn, so definitely ẹni tó ti gba owó iṣẹ́, àfi kó lọ síbẹ̀. Ìyẹn náà tún lè jẹ́ another reason tí àwọn ẹlòmíì tí wọn ò fi lọ. Nǹkan míì tó tún lè fà bẹ́ẹ̀ yẹn, mi ò sure ẹ o, mo kàn ń sọ ni o, bóyá nígbà ayé Chief Kanran, bóyá àwọn náà ò kì í ṣe ẹnìkan tó really wà very social, tí wọ́n máa attend àwọn party tí àwọn colleague wọn tí wọ́n bá pè wọ́n sí. Then bóyá wọn ò dẹ̀ ẹ mọ̀, ó tó stage kan láwọn time kan àárí wọn mọ́ Ní ojú screen, àwọn kan sọ pé wọ́n sick. Ó lè jẹ́ gbogbo time yẹn tí wọ́n ti fà sẹ́yìn púpọ̀ nínú industry ìyẹn lè dín àjọṣepọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn actors yẹn pẹ̀lú wọn, ó lè dín kù. Ó dẹ̀ tún lè jẹ́ àwọn reason míì gan téèyàn ò tiẹ̀ ronú sí, téèyàn ò rokan ẹ̀. Ẹlòmíì ó lè wà out of the country, kó má sí nílé at all. Ẹlòmíì, ibi tó wà ó lè jìnnà. Even gan lára àwọn tá à ń expect pé ó yẹ kán wà ńbẹ̀ yìí, ẹlòmíì lè wà tó jẹ́ wípé orí ìdùbúlẹ̀ àìsàn ló wà, tó sick, ṣùgbọ́n tá a mọ̀. Ẹlòmíì lè plan láti lọ, kó jẹ́ wípé bó ṣe múra lọ́wọ́ ní another impromptu engagement ló tún sáré yọjú. Ṣùgbọ́n according to Yẹmí Ṣọ́ládé, kì í ṣe gbogbo wọn náà ni ò lọ, ìwọ̀nba àwọn díẹ̀ kan wà tí wọ́n lọ. Ó kàn jẹ́ wípé irú Chief Kànràn yẹn kò ń ṣe ẹni tó yẹ kó kú káwọn èèyàn kí wọ́n má turn up púpọ̀. Ṣùgbọ́n mo sọ gbogbo point yìí láti bá a má kàn jẹ́ pé à ń blame àwọn ẹni tá a gbọ́rọ̀ lẹ́nu wọn. A kàn lè máa blame ẹni tá a gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Tẹ́lómi bá sọ reason tí ò fi lọ sí ibi òkú Chief Kànràn yẹn, ẹ agree pẹ̀lú ẹ̀ pé ó tọ́ lóòótọ́ kó má lọ síbẹ̀. So mo sọ gbogbo àwọn point tí mo sọ yìí nítorí wípé a àti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn tí ọ̀rọ̀ kàn pé reason táwọn ò fi lọ síbẹ̀. Ṣùgbọ́n ṣá, ó dáa, tàbí kí n sọ pé kò bá ti dáa jù tó bá jẹ́ wípé àwọn actors yẹn wọ́n lọ síbẹ̀ lọ́pọ̀ yanturu. Ó dẹ̀ yẹ kí àwọn ẹgbẹ́ tíátà Yorùbá méjèèjì, àti ANTP àti TAMPAN, ó yẹ kí wọ́n ní representation níbẹ̀ yẹn tó máa jọjú. Kò ń ṣe pé eléyìí kàn wọ́n, ohun eléyìí kó lọ, ó lọ, ohun eléyìí kó lọ. Ó yẹ kí body méjèèjì tó jẹ́ ẹgbẹ́ tíátà Yorùbá àti ANTP àti TAMPAN, ó yẹ kí representation wà láti ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ méjèèjì síbi òkú Chief Kànràn, torí Chief Kànràn kò ń ṣe òṣèré kékeré o. Aré ló bẹ́dùn ńlẹ̀ o. Chief Kànràn kò ń ṣe òṣèré kékeré, àgbà òṣèré ni. Àdúrà wa ni wípé Ọlọ́run kó tẹ́ Chief Kànràn sí afẹ́fẹ́ rere, Ọlọ́run kó jẹ́ kẹ́ni tó máa kú kó dàgbà, àti láàárín àwọn òṣèré àti gbogbo wa náà pátápátá. Ire o.